A kú ojúmọ́ o. Èyí ni ètò Ọ̀run Ṣíṣí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Òní ni Ọjọ́rú, ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2023. Àkòrí ẹ̀kọ́ wa tòní ni ìrànlọ́wọ́ látòkè. Ìrànlọ́wọ́ látòkè. Bíbélì kíkà wa wà nínú ìwé àwọn Ọba Kìíní orí 17 ẹsẹ̀ 8 sí 16. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 101 ẹsẹ̀ 2 tí ó wí pé, ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run òun ayé. Ìrànlọ́wọ́ látòkè tọ́ka sí ìdásí Ọlọ́run láti mú ènìyàn dé ibi tí ó ń gbìyànjú láti dé. Ìrànlọ́wọ́ Ọlọ́run máa ń ṣe déédéé àsìkò. Ọlọ́run kì í pẹ́ dé. Orin Dáfídì.